Sálátù kan bẹ́ẹ̀ àní ìkáyé ló ń jẹ́, àdúrà ń gbà ní ibẹ̀ wà láì wá sápọ̀, ọ̀rẹ́ wa darapọ̀ mọ́ wa, àníṣe ò tó yanjú.
Àsálàtù kan bẹ́ẹ̀ àní ìkáyé ló ń jẹ́, àdúrà ń gbà níbẹ̀ wà láì wá sápọ̀, ọ̀rẹ́ wa darapọ̀ mọ́ wa, àníṣe ò tó yanjú.
Mo lásàlátù kan bẹ́ẹ̀ àní ìkáyé ló ń jẹ́. Àsálàtù kan bẹ́ẹ̀ àní ìkáyé ló ń jẹ́, àdúrà ń gbà níbẹ̀ wà láì wá sákọ̀ o. Ọ̀rẹ́ wa darapọ̀ mọ́ wa o, ará ẹ̀ wá darapọ̀ mọ́ wa, àníṣe ò tó yanjú.
Àsálàtù kan bẹ́ẹ̀ àní ìkáyé ló ń jẹ́, àdúrà ń gbà níbẹ̀ wà láì wá sápọ̀, ọ̀rẹ́ wa darapọ̀ mọ́ wa, àníṣe ò tó yanjú.
Mo kọ́ mọ́dé pẹ̀lú alàgbà, ẹ kú iṣẹ́ níbẹ̀ o. Mo kó nílé pẹ̀lú àlejò, mo kọ́kùnrin pẹ̀lú obìnrin o. Ní kíkí kan tó dà wá pọ̀, asàlámù àlékún, àlàáfíà Ọlọ́run ọba kó máa bá gbogbo wa gbé. Kọ̀rọ̀ mi má pọ̀ lápọ̀jù, mo wá láti tọ́ka yín síjó olóríire tí wọ́n ní gbígbàdúrà o. Mo wá láti tọ́ka yín síjó olóríire tí wọ́n ní gbígbàdúrà o. Láàlì Ìkàyé Islamic Foundation lórúkọ ìjọ wa o. Àdúrà ń gbà púpọ̀ níbẹ̀ o. Ẹni tí ò lówó lọ́wọ́ wọ́n ń débẹ̀ wọ́n ń dolówó. Ẹni tọ́nà ti dí mọ́, ẹni tọ́nà ti dí mọ́ wọ́n ń débẹ̀ ọ̀nà ńlá fún wọn. Ọgbọ́n wọn kọ́ agbára kọ́, ọgbọ́n kọ́ agbára kọ́ bí kò ṣọ́bọ̀ lọ́hùn nìyí. Sheikh Abdul Gafari àwọn làlùfáà wa, Ọlọ́run tó ti ń kún wọn bọ̀ kó má fi wọn sílẹ̀ o, kíjọ ní ìka kó tún máa lọ síwájú.
Àsálàtù kan bẹ́ẹ̀ àní ìkáyé ló ń jẹ́, àdúrà ń gbà níbẹ̀ wà láì wá sápọ̀, ọ̀rẹ́ wa darapọ̀ mọ́ wa, àníṣe ò tó yanjú.
Àgbáyé o, òjò tí ìdá ẹ̀ ló ń pọ̀ o. Òjò tí ìdá ẹ̀ ló ń pọ̀ o, ṣẹ́ mọ́ tọ́lọ́hún fẹ́ ṣe nìyẹn. Nínú àsálàtú wa Ọlọ́run dára níbẹ̀ gan-an. Látara àlùfáà wa Sheikh Abdul Gafari Àdìsá ní ìkáyé, ọmọ bàbá lágége. Ẹ gbọ́ díẹ̀ nínú ara èyí tọ́lọ́wọ́n bá dá tó láfi gbígbàdúrà làṣàlátù ní ìkáyé. Olóyún bí ní ìrọ̀rùn, àgàn wọn ń dọ̀lọ́mọ. Ayálégbé donílé, ìṣòro rẹ tó rò póga kò gbé wá sọ́dọ̀ Ọlọ́run nínú ìjọ ní ìkáyé. Ọlọ́run wá bá ẹ̀ tán, tètè yá mi àbọ̀ wá sínú ìjọ ní ìkáyé Islamic Foundation. Ohun tó lérò kó ṣòro, ìrọ̀rùn lómi àbọ̀ sí ọ̀rẹ́ wa.
Àsálàtù kan bẹ́ẹ̀ àní ìkáyé ló ń jẹ́, àdúrà ń gbà níbẹ̀ wà láì wá sápọ̀, ọ̀rẹ́ wa darapọ̀ mọ́ wa, àníṣe ò tó yanjú.
Iṣẹ́ pọ̀ gan nínú ìjọ wa o, a kì í ṣeré lásàlátù wa o. Àfi gbígbàdúrà òun lásàlátù wa. À ṣe special powerful prayer ní gbogbo Sunday o. Mobi filling station Abúlé Ẹ̀gbá, ìyẹn lọ́jà ọba, ibẹ̀ láti ń ṣe yẹn. Dédé aago 10 la ó bẹ̀rẹ̀, a máa parí ní dédé aago 12. Tẹ́ bá ti ń bọ̀ kí ẹ mẹ́bí wá pẹ̀lú ọ̀rẹ́ o, kẹ́ ẹ máa bọ̀ pẹ̀lú Kúránì o tó ní kálukú lọ́tọ̀ọ̀tọ̀, nítorí pé ó dá mi lójú pàdúrà rẹ̀ àgbà tó bá ti ṣe méjì, àdúrà ń gbà lọ́dọ̀ wa o. Àtúnṣe ò tó yanjú. Sheikh Abdul Gafari àní ìkáyé, ọmọ babalágége o. Sheikh Abdul Gafari àní ìkáyé, ọmọ babalágége o, ló ní kí ẹ máa bọ̀ wá, Ọlọ́run ń bẹ lọ́dọ̀ wa ṣẹ̀gbọ́n.
Àsálàtù kan bẹ́ẹ̀ àní ìkáyé ló ń jẹ́, àdúrà ń gbà níbẹ̀ wà láì wá sápọ̀, ọ̀rẹ́ wa darapọ̀ mọ́ wa, àníṣe ò tó yanjú.
Kò tí ì tán onímọ̀lẹ́ o, ìrànlọ́wọ́.
Lásàlátù wa, gbogbo àwọn opó tán lọ́kọ̀ mọ́, à ń ṣèrànlọ́wọ́ fún irú wọn, à ń dárú wọn lóko ìyẹn tí wọ́n bá wa, a tún fún wọn ní jíjẹ. Sunday tó gbẹ̀yìn inú oṣù la máa ń ṣe yẹn fáǹfààní ẹni tó fẹ́ wá ẹgbẹ́ péjúwe o. UBA Bank, Charity Road ní Abúlé Ẹ̀gbá o, ibẹ̀ ni a múlé sí. Ẹ tún lè pè wá sórí nọ́mbà wa o, àmì àgbè o, 09090302652. Ẹ lè pè wá sórí èyí o, àtúnmí àgbè, 09039714915. Ẹ bá ràn lọ́wọ́ wá sásàlátù wa o, Àníyíkáyé Islamic Foundation. Tẹ́bà tí ń wá, ó dá wa lójú pọ́lọ́hún mi á ṣe bẹ́ẹ̀ ni.
Àsálàtù kan bẹ̀, àníkàyé ló ń jẹ́. Àgbà ń gbà níbẹ̀ wà láì wá sápọ̀. Ẹ wá darapọ̀ mọ́ wa, àníṣe òkú yanjú.
Ọlọ́wọ́n bá fàdúrà mi gbè mí, fàṣálàtù gbè mí, nínú ìjọ Àníyíkáyé ní ó ti gbàdúrà mi.
Fàdúrà mi gbè mí, fàsálàtù gbè mí, nínú ìjọ àníkàyé ló ti gbàdúrà mi.
Sheikh Abdulgafari Àníyíkáyé ọmọ babalágége o, mísọ̀nà wa ló sọ wípé àdúrà ló máa ń gbà o, agbára máa kọ̀ ká tẹra mọ́ àdúrà o, ká lè lágbára. Ẹni tó ń ṣàdúrà olóhùn rere àdúrà jẹ, ẹni tí ó ṣàdúrà o kò lè rere jẹ. Mo sádìrẹ́ Ọlọ́run mi lórí ayé mi, má jẹ́ kẹ́ni tí ò rebi kan, má jẹ́ kó wọn bú mi wípé bí mo ti ń lọ́nà pé kí mo rí mú wa, kí ni mo rí mo bọ̀ lásàlátù mi o. Gbogbo àdúrà mi o àti béèrè mi o, Ọlọ́run dá mi lóhùn gẹ́gẹ́ bí mo ṣe ń fẹ́ kó fàdúrà mi gbè mí, fàṣàlátù mi gbè mí, nínú ìjọ Àníyíkáyé ni ó ti gbàdúrà mi. Ọlọ́run wá mi.
Fàdúrà mi gbè mí, fàsálàtù gbè mí, nínú ìjọ àníkàyé ló ti gbàdúrà mi.
Ọlọ́run mi, lójoojúmọ́ o, lójoojúmọ́, ní gbogbo ìgbà tí mo bá ń sùn, tí mo bá ń jí, lọ́tà lépa mi ni wọ́n sọ fún mi pé ó kú bí tí n máa gbé gbà. Mo sọ fún wọn pé mo lọ́lọ́run lẹ́yìn mi o, ìwọ lálábò mi o. Mo ti wá ẹ lólùṣọ́, mo wá ẹ lálábò, dáàbò rẹ bò mí, Ọlọ́run máa ń ṣọ́ mi. Àníyíkáyé o Islamic Foundation, àsálàtúwà o, èyí tí mo wà yìí ní kí n ti ṣoríire, kọ́mọ mi ti ṣoríire, kẹ́bí mi ti ṣoríire, jẹ́ kí n ríre gbà lójú wa láròpin o. Má jẹ́ kẹ́nu ọ̀tá, má jẹ́ kẹ́nu ọ̀tá o, má jẹ́ kẹ́nu ọ̀ka mi kọ́ má sọ̀rọ̀ lórí mi. Ọlọ́run máa ṣọ́ mi o níbi tí mo ti máa raṣọ, dákun máa ṣọ́ mi níbi tí n ti máa raṣọ. Ọlọ́run wá gbàdúrà mi o, ìwọ ló ní pé kí n pè ẹ́ o, mo ti wá képe ẹ kó wá dá mi lóhùn. Mo ṣe ní fàdúrà mi gbè mí, fàṣà látúgbè mí o, nínú ìjọ Àníyíkáyé.